Ṣọlá Kòsọ́kọ́ bímọ ọkùnrin làǹtìlanti. Inú ìdùnnú ńlá ni ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó rẹwà dáadáa ní Olúṣọlá Kòsọ́kọ́ Abíiná, tó tún jẹ́ ọmọ gbajúmọ̀ òṣèré ní Jídé Kòsọ́kọ́ wà báyìí. Èyí kò ṣẹ̀yìn bí Ọlọ́run ṣe ṣẹ̀ṣẹ̀ fi ọmọkùnrin kan ta ìdílé náà lọ́rẹ lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ kẹjọ oṣù kínní ọdún yìí, ìyẹn ọjọ́ kejì lẹ́yìn tí òṣèré náà ṣe ọjọ́òbí ọdún 43 tó délé ayé. Ṣé kò kúkú sẹ́ni tó mọ̀ pé ó diwọ́ disẹ̀ sínú? Ayẹyẹ ọjọ́òbí rẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ ń kí i fún títí di àsìkò yìí, pẹ̀lú bó ṣe gbé e sórí ìkànnì Instagram rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé pé òun lé ọdún kan sí i lókè èèpẹ̀, tí àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tó fi mọ́ àwọn olólùfẹ́ ẹ̀ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ sì ń kí i kú oríire ti ọjọ́òbí náà. Kò sẹ́ni tó rokàn pé ọmọ tuntun ti dé tòsí, ayọ̀ sì ti fẹ́ẹ́ di méjì lọ́ọ̀dẹ̀ Ṣọlá láàrin ọjọ́ kan síra wọn. Àfi bó ṣe di ọjọ́ Àìkú Sannde tí òṣèré yìí gbé àwòrán rẹ̀ àti ti ọmọkùnrin jòjòló tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fi ta ìdílé rẹ̀ lọ́rẹ sórí Instagram rẹ̀, tó sì kọ síbẹ̀ báyìí pé ayọ̀ ńlá lèyí o, ọmọ ọba mi tó rẹwà ti dé, ẹ bá mi yayọ̀ ọmọ tuntun pẹ̀lú bí mo ṣe ṣẹ̀ṣẹ̀ bí ọmọkùnrin làǹtìlanti. Ọlọ́run ti jẹ́ olóòótọ́ sí mi, mi ò sì fọwọ́ yẹpẹrẹ tàbí ojú kékeré wo ìjóòótọ́ rẹ̀ sí mi. Ògo ni fún Ọlọ́run alágbára. Ohun tó jẹ́ kí ayọ̀ ọmọ yìí tún jẹ́ àrà ọ̀tọ̀ fún òṣèré yìí àti ọkọ rẹ̀ ni pé obìnrin làwọn ọmọ méjì tó ti bí ṣáájú, èyí tó sì ṣẹ̀ṣẹ̀ bí tó jẹ́ ọkùnrin yìí náà ni àkọ́bí rẹ̀ lọ́kùnrin. Gbogbo àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń bá a yọ̀ tí wọ́n sì ń kí ikú ọwọ́ lómi. Lára àwọn tó ti kí Ṣọlá Kòsọ́kọ́ ní Adédìméjì Lateef, Dayo Amusa, Délé ọmọ wòlíì, Bíọ́lá Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Eyín Ọ̀ká. Òṣèré náà kọ sábẹ́ fọ́tò Ṣọlá pé kú oríire o, arákùnrin Waheed, ìyẹn ọkọ Ṣọlá Kòsọ́kọ́, jagun eléyìí ó sì borí pẹ̀lú bó ṣe jẹ́ pé òṣèré náà bímọ ọkùnrin. Aláròye gbọ́ pé ayọ̀ àtàlàáfíà nìyá àtọmọ wà. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.